Wọ́n sọ̀rọ̀ nípa Emefiele. Bẹ́ẹ̀ yẹn bá ń gbé Nàìjíríà tó bá lòun ọ̀bá Emefiele, ẹ bí léèrè pé àṣọ ẹ̀sẹ̀ dé ni. Bọ́ọ̀ bá mọ̀ ń gbogbo ògbà tẹ́lẹ̀, ó ti mọ̀ ọ́n. Àlè irú mi mo ṣe tó kí n sì mọ́ lọ báńkì wọ́n pé ẹ̀sìn kí n sà á nílé fún yín ju 10,000 lọ lónìí o. Mo ní tí mo lówó ń bẹ̀ àbí tẹ́ ẹ fẹ́ yá mi ẹgbá o. Ń bá lọ gbúrúgbúrúgbúrú mọ́ lọ lè bá ọ̀gá àgbà báńkì. Ah, ntójú wárí ọkọ̀jà bẹ́ẹ̀. Èló la fi ń gba 10,000 ńgbà náà? 1,000 la fi ń gba 10,000. Ah, ntí ojú àwọn èèyàn rí, àìmọye ẹni tó ti kú. Ọlọ́run foríjì wọn, Ọlọ́run gbàbọ́ wọn. Ikú sẹ̀yìndínà, ikú ebi, ikú wàhálà. Emefiele ó fi ayé hàn wá. Ọjọ́ àmọ̀ wípé àwọ̀ tọ́ba yìí ní jẹ́ nọ́mà. Emefiele òun ni ó jẹ́ gómìnà báńkì Nàìjíríà. Agbára náà pọ̀ tó bẹ́ẹ̀ gẹ́. Débi wípé bọ́bá wọlé sàárẹ̀ orílẹ̀-èdè la yóò mọ túùnù ẹ̀ bí ìgbà téèyàn bá ń túùnù fóònù. Ẹ wo bó ṣe gbé ààrẹ orílẹ̀-èdè wa Muhammadu Buhari, bó ṣe gbé wúrúrú báàbù wáyà. Agbára rúbò lójúngbà ó dé stéèjì kan pé akéètì ẹ̀ ní kílẹ̀ nìkan ṣe tẹ́nìkan ò lè ṣe, òun gán fẹ́ jà rẹ̀ yìí. Báwọn olóògùn ní o, báwọn aládùúà ní o, wọ́n fi lọ́kàn balẹ̀. Ọlọ́run ọjà rẹ̀ ọwọ́ lọ ra mọ́tò 124 ni wọ́n kó délẹ̀ kan náà. Wọ́n ní wọ́n mọ brand ẹ̀. Tó bá ṣe pé owó ni ẹjẹ́ àjọ náà wò, bó bá ṣe pé náírà lẹ́fẹ́ ná, ẹ̀yìn ẹ̀ máa ná náírà, mi ọ̀nà dọ́là. Nígbà táwọn kàbá rí i pé eléyìí ò ní í ṣe bá forí gbárí, wọ́n lọ rèé bá rẹ̀ Muhammadu Buhari pé olórí oko ẹ̀sìn káwọ́ gbẹrẹ sí wọ́n ọkùnrin yíbò yìí yóò gbàjọba o, kò sì sí ní tẹ́nìkan ó ṣe pẹ̀lú ẹ̀. Bẹ́ẹ̀ sì ni Tinubu mọ̀ lórí lọ́wọ́ o. Tinubu Àkànbí ọmọ olódò dẹ, àdúrà gbà lórí ẹ̀, ńlọ òkè, ńlọ odò, ńlọ òkè láwọn àsìkò ọ̀hún ní lọ Mọ́kà tí ń lọ Kàábà. Ẹ̀yin ọ̀fọkàn balẹ̀, ṣùgbọ́n ọkùnrin Emefiele yìí ń wà ń tẹ gbogbo ẹ̀ lọ́tún lọ́sì lọ́tún lọ́sì. Buhari pé wá o, a lè fi èèyàn jóye bọ́bagún àkótúmọ̀ du sẹ́ríkì o, ntọ́ jẹ́ kọjá gbogbo ibi tó ń lọ òun o, jẹ́ àjọ parí ìjọba ìkájọ kó gbá wọlé ni o. Ẹ̀yin ààrẹ mọ̀ wí báwọn, àwa á fi wúlò fún yín náà ní ẹ̀pẹ̀ pé gbogbo tó wà nílé àwa lákọ̀ọ́fà rẹ̀. No, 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 èmi ọ̀bá àyàn ṣe bayobayo o. Wọ́n dá lọ́wọ́ kọ́, wọ́n ní ibi tí òjò bá bá ọjọ́ ibẹ̀ ní pa ọjọ́ mọ́. Emefiele ó ní gbogbo mọ́tò tó brand lọ já ọ̀rá kúrò lára ẹ̀. Gbàgbé ẹ̀, bọ́ọ̀lẹ̀ ńbẹ̀ kò sọ̀rọ̀ ńbẹ̀. Ẹ̀ kà bá àwọn alágbára àgbáyé, wọ́n ní àwọn ò ní gbà kọ́ sàárẹ̀. Ọ̀rọ̀ wọn dùn ún débi wípé òun náà sì ti ń láwọn sọ̀pọ́tà wúruwúru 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 lẹ́gbẹ̀ẹ́. Ní jàgàbá so jàgàbá wọn ọ̀nà mọ́ wò. Gbogbo búlífàánù tí ń pọ́ wọlé rẹ̀ báwa tá a fi ránṣẹ́ bẹ̀ ní. Akọ́láwọlé ilẹ̀ mì. Alárèéjú àgbá nǹkan gbé nǹkan hánu. Pẹ̀lú òtìjú ló fi lọ sí gbogbo branding mọ́tò dànù. Òun wá rí aṣọ tí pè bá bọ́ọ̀lẹ̀ ó kú bá bẹ́ẹ̀ ni tí ó wọ̀. Ọ̀dà bọ́ọ̀n ọ̀bá sì wá jẹ́ olódò dẹ̀ yóò ní débẹ̀. Ẹ̀ rí fíìmù wò. Ọba gbé àwọn bíi méjì lọ́wọ́, kò tún á dúró nú ẹgbẹ́ rẹ̀ nìkan, ó gbé wọn lọ́nú ẹgbẹ́ kìíní, ó gbé wọn lọ́nú ẹgbẹ́ kejì, pé ibikíbi ọba wó sí ni. Wọ́n bẹ̀rẹ̀ sí ní lohun tí wọ́n ń pè ní wàyó. Lára nǹkan tó lè gbé olódò òde ṣubú tí a mọ̀ pé yóò gbé ṣubú yányán tí ó bàjọba Buhari jẹ́, ó ronú pa ẹ̀, òun àtàwọn kàbá kan. Ọwọ́ ronú pé kí lòun ó fi dọ́kùnrin ìjàkadì. Ọlọ́ba rẹ̀, ààrẹ ńlẹ̀, gbówó náírà ṣe pọ̀ káàkiri tí gbogbo èèyàn ṣe yànmù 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 yìí, yóò bowó Nàìjíríà jẹ́ o, kò ní jọ̀wọ́ ní fálùmọ́ o, jẹ́ akówó ńlẹ̀. Àwọn olóṣèlú tí ń bọ̀ ń owó wọn fẹ́ ná o, wọ́n sì ti kó owó òun wọlé o. Àwa tá a wà ní Central Bank lámọye owó tó wà ń ta o. Nígbà tí ń dáko owó fún olórí oko yún, èyí sì gbọ́rọ̀ owó tó bá pọ̀ kíní kan tírílíọ̀nù. Níbo wọ́n ti rówó tó tó bá òun ga tó ń ṣèjọba ọdún 8, òun ò ní owó kankan, ilé kan náà lòun kọ́. Ọ̀yá, go and take action quick, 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 quick. Wọ́n bá kéde pàjáwìrì, kéde tó lè bàjọba jẹ́. Wọ́n ní owó Nàìjíríà pé yá lọ sọ́kùn gbàgbé wípé wọn ò ní ná owó tà ń ná tẹ́lẹ̀ mọ́. Tàmá bí wọ́n tiẹ̀ máa fi tẹ dọ́là lárò sí, àbí wọ́n tẹ̀ bíi pound sterling, àbí wọ́n mú kọ́lọ̀ kan tá àrírú ẹ̀ rí. Ẹ̀ ń gbọ́ ya ló gbé àwọn oríṣiríṣi advert jáde pé àwọn kan ti kówó pamọ́, owó yín wọ́n ti kó pamọ́ o. Ó sì ṣẹlẹ̀ bẹ́ẹ̀ lóòótọ́. Ah, ebi ń jọ́ náà lọ́hùn, à ń rí owó tírélà tí wọ́n fi tírélà wà jáde Tírélà bíi 15 tí wọ́n fi ń wa owó ńlá ńlá, bílíbílíbílí, kìí ṣe mílíọ̀nù o, mílíọ̀nù nítumọ̀ mọ́ o. Wọ́n wa owó náà jáde. Bó o láwàá ṣe báyìí, Olódùmarè? Ayin ní wàhálà bá dé bọ́ ọmọ Nàìjíríà, ó di bẹ́ẹ̀ yẹn ọba jẹun báyìí, ó di wàhálà. Ẹ lówó báńkì ò rí gbà mọ́, ọba di gbayi bí àṣà bàbá mi, ó di gbayi, wọ́n bá sílẹ̀kùn mọ́ gbogbo èèyàn. Ó lé débi wípé Emefiele ọfàyè hàn wá, ó fi wàhálà tó ní agbára lérò tiẹ̀ wípé yóò àwọn èèyàn kórìíra ìjọba tó wà lórí àlééfà. Ẹ fóun tíkẹ́ẹ̀tì ẹ dààmú gẹ́gẹ́ bá a ṣe gbọ́. Òun wá lọ, ó wá, ó ti wá pínra, ó ti la tọ́nà méjì. Wọ́n lọ ṣe campaign kan lábẹ́ Òkúta. Bọ́lá Ahmed Tinubu, àwọn àgbààgbà pè ń bẹ̀ pé níbi tí kinní ń lọ yìí, wọn náà sì wà lára kàbá, ó sì jẹ́ wọn yíwó padà báyìí. Wàhálà tí ń sọ̀kalẹ̀ yìí ọmọ ní agbára díẹ̀. Bó o láṣẹ ṣe tá a fi rí bò báyìí? Èpè làwọn èèyàn ń fìjọba ṣẹ́. Ó sọ̀rọ̀ ńjọ́ náà pẹ̀lú omijé, ó ní ẹ kó ńlẹ̀, ẹ kó náírà ńlẹ̀, ẹ kówó pamọ́, ẹ pa náírà láró, ẹ képo ńlẹ̀. Wọ́n wá fi gbogbo nǹkan tó burúkú jù wọ́n fi ṣe owó tí ó bá jáde ní Central Bank, àwọn elépo ò lè fi sanwó epo. Ó ṣe owó epo náà kò jẹ́ wọn ó gbépo wá. Ó fagbára rẹ̀ hàn jọ́ náà. Lẹ́yìn káàrẹ̀ ọ̀sáìn, kò sí nǹkan tí agbára rẹ̀ fi ju agbára gọ́fúnà Central Bank lọ. Tíjà bá ń bẹ́ńbẹ̀ ká parí ẹ̀. Ọmọ Yorùbá lọ́wọ́ à ń bẹ̀ báyìí. Ẹ máa jó, ẹ máa yọ̀. Wọ́n ti gbé kó ń bẹ̀, wọ́n yọ bí ẹni yọ jìgá. Bí Bọ́lá Ahmed ṣe ń wọlé lóní kó fojú kàn ń wo bàbá Emefiele tí máa pín máa pa náírà láró. Ẹjẹ́ ríra. Ṣé wọn náà ní ṣóńṣó méjì fojú kojú lónìí? Ẹ mọ̀ sí ọjọ́ ẹ̀kú ìnáwó ọjọ́ tẹ́ pa náírà láró. Ẹ kò rí bẹ́ẹ̀ kí gbogbo kó lè bá a da náà ní sà. Ẹ̀wọ̀ ẹni tó ń rọ́bìsì tẹ́lẹ̀ wá di sà, yes sir, yes sir. Kí ni jẹ́ àṣẹ tí wọ́n pè láṣẹ tó bá dẹnu èèyàn lójú ẹsẹ̀? Bọ́lá Ahmed Tinubu ńjọ́ ti ń sọ̀rọ̀, kò tí ì mọ̀ pàṣẹ ti dára àwọn. Wọ́n kàn sọ̀rọ̀ ni pé ẹ subsidy àti yọkù ń bẹ̀ àti stop bá a. Ìwọ tó jẹ́ pé bá ọ bá sọ pé ìlú kan wọ́n parun, ìlú ọ̀hún jẹrà, wọn ò ní gbókọ̀ ìlú náà mọ́. Ẹ subsidy àti remove ẹ àti yọkù a. Ó sọ tán láàrin ìṣẹ́jú 5 tí jẹ́ àṣẹ bẹ̀rẹ̀ kí ó bẹ̀rẹ̀ lé epo who born dog. Láàrin ìṣẹ́jú 5 tí wọ́n pè ní àṣẹ ààrẹ, òun kan sọ tán, wọ́n sọ fún pé, ah bàbá, níbi tẹ́ ẹ wá ẹ̀ẹ́rì ká ẹ tó padà. Nígbà tí wọ́n yẹ padà, gbogbo ojú títì ó ti di kíù. Àṣẹ tí ń bẹ lẹ́nu Tinubu ọkọjá bẹ́ẹ̀ ní tí wọ́n pè láàrin orílẹ̀-èdè, ààrẹ alágbádá ní àwọn èèyàn fi fẹ́ ta tán bẹ̀ tí wọ́n fi fẹ́ kú bẹ̀. Níta níjẹ níwọ̀rọ̀ nìkọ̀sọ̀sàdá. Ìtápẹ̀ ìjẹ́jìnà òní dandan náà ni ká ẹ máa yọ bí ìgbà tí wọ́n bá yọ jìgá. Níta níjẹ níwọ̀rọ̀ kọ̀sàdá, wọ́n yọ Emefiele. Yíyọ tí wọ́n sì yọ kìí ṣe yíyọ lásán, yóò tún káwọ́ sẹ́yìn lọ lè rojọ́. Wọ́n gbé e ọ̀dà Àbújá ó bọ́ńdọ̀ gìtá ní jájá mọ́sálásí. Ó ti wà lájà alẹ̀ níbi táwọn ọlọ́pàá bójúbójú DSS tí wọ́n ti ń fọ̀rọ̀ wá lẹ́nu wò. Èèyàn wà yọ jẹ́ gómìnà Central Bank, tó bá ṣe lóṣù kan kò lè wẹ̀ kọ́ yán kàǹkàn kò sólúwa ẹ̀. Over 45 big cars, mọ́tò ńláńlá jàǹjàǹjàǹjàǹjàǹjàǹ, over 45. Ààrẹ gan ò gbọ́dọ̀ tó báyìí. Olórí orílẹ̀-èdè gan ni ó máa fi gbogbo èyí ṣe. Báyìí ni wọ́n ṣe mú Emefiele, wọ́n sì mú lọ sí Àbújá. Ó wá di kánnakánná nàmọ ẹ̀gà. Ìjà ń bọ̀, ìjà èdè.